Drive TV, driving you round the world.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Wípé ṣé tiwọn ò ní bàjẹ́ sáà ní dàbí Middle Belt níjọ́ kan? Ṣé ní Middle Belt, wọ́n ti bá ti Middle Belt jẹ́. Nàìjíríà ní population close to 200 million. Wọ́n dẹ̀ ní more than 5 million population wa is in IDP camp, 5 to 10 million. That means 5% of the Nigerian population are refugees in a particular ethnic bloc that are minorities in a strategic buffer zone, which is in the Middle Belt. Wọ́n dẹ̀ lé wọn kúrò nílẹ̀ wọn. Àwọn people yóò ní wọn ò lè bí wọn dá. Ṣé ní gbogbo bí tó lé wọn lọ yẹn máa di ìlú? Gbogbo àwọn refugee center sí wọn yẹn, ibẹ̀ ni wọ́n ti build ìlú. Àwọn Fúlàní ó dẹ̀ take over ìlú yẹn pátápátá. That was how they took over many places, created emirates in southern Kaduna. That was how they took over Jos North. That was how they took over Bauchi, southern Bauchi, southern Gombe. Gbogbo bẹ̀yẹn ti lọ, they taking it over. Same thing with southern Kebbi, same thing with northern Nasarawa, same thing in many places in Niger. No go, because they have been able to understand pé ilẹ̀ yẹn ni o, pé kì í ṣe pé ẹni tó ti ń gbé ilẹ̀, tó ti ń gbé ibì kan fún 1,000 years, 2,000 years ló ní ilẹ̀. Ẹni pé they tell you that the land belongs to the Federal Republic of Nigeria. Ẹ tí wọ́n pè tẹ́ bí wọ́n lè pé ta ló bá wọn dá ní Federal Republic of Nigeria sílẹ̀? Torí ẹ̀ níbi kíbi tí wọ́n ti ń sọ fún ẹ pé you are not part of Nigeria, wọ́n á máa tọ̀ sára ni. Wọ́n mọ̀ pé without they talking about Nigerian identity, they do not cannot claim your land. They cannot claim your land. Ẹ lè rí pé àwọn olórí burúkú tó ń pera wọn ní leaders from the south, I don't want to mention name, ní 1976 ìtú ó ṣe wọ́n ṣe Land Use Act, they took over our land and gave it to state governments. And these state governments, under the state governors, under the military government, Fúlàní lè wá máa rule wọn yín lọ́yọ̀ State. Tẹ́lẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ ṣe sí i. Ọ̀la lọ sí Amẹ́ríkà ń sin àti ẹ̀ ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ̀ àti ẹ̀rẹ́ wọn níṣẹ́ mọ́. A ti mọ̀ pé títẹ̀nìkan ò bá dáa, títẹ̀nìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Ilẹ̀ náà dẹ̀ gbà lọ́wọ́ wọn. Ṣé ẹ rí ilẹ̀? Òun ni gbogbo téèyàn fi ń jẹ́ èèyàn wà láyé. Gbogbo téèyàn fi ń di super power, inú ilẹ̀ ló wà. Tí ò bá ti sí ilẹ̀, èèyàn ò lè ní super power. Téèyàn ò bá ti sí ilẹ̀, èèyàn ò lè. Ẹ rí i pé Yorùbá máa ń sọ pé lọ́lá àwọn tó nílẹ̀. Ẹ rí i pé tó bá fẹ́ mu, tó bá fẹ́ ṣe ìwúrí àdúrà, wọ́n ta ọtí sílẹ̀. Gbogbo tó ń ṣe yìí, àwọn Yorùbá, àwọn bàbá wa mọ ìdí tí ilẹ̀ tó fi wà powerful. Torí mi ní fẹ́ máa lo terms, kí n máa lọ factor of production, bí ilẹ̀ ṣe fẹ́ constant value. Mo gbọ́dọ̀ lọ sọ àwọn èdè táwọn yẹn wá fi understand. Màá dẹ̀ lo àwọn historical context láti jẹ́ káwọn yẹn wá mọ̀ pé o, ẹ mọ̀jà finá sórí òrùlé sùn, wàhálà ń bẹ, ewu ń bẹ, ló ń gbówó gógó, ló ń gẹ́ ló ń gẹ́ fún ẹ̀gẹ́ ewu ni. So that a lè jí lójú òrùlé ìwé lójú ní lójú oorun kú tà ń sùn lọ́wọ́lọ́wọ́, a lè mọ̀ pé wàhálà wà. So tẹ́ ẹ bá wo gbogbo North America, ó ti lọ. Àwọn Europeans, ẹ wo bí continent wọn ṣe rí rúgúdú, wọ́n dẹ̀ import export ara wọn níbẹ̀, wọ́n ti gbalẹ̀ yẹn. Tẹ́ ẹ bá lọ South America, gbogbo àwọn tó nílẹ̀ ẹbẹ̀, wọ́n ti lé wọn kúrò. Empires bíi Inca Empire, gbogbo ẹ̀ wọ́n ti wipe wọn out. Àwọn ilé tán kọ́ kù, àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí ò sírú ẹ̀ ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé làwọn kankan fi wò pé ẹ̀hẹ́n. So àwọn èèyàn alágbára kan wà níbà. Àwọn tó dẹ̀ ṣe, àwọn náà jẹ president bẹ́ẹ̀ sìn. Àwọn ní Spanish settlers, Portuguese settlers, wọ́n bẹ́ẹ̀ sìn tán ṣe tó wù wọ́n. Ayé dẹ̀ move on. Kẹ mọ́ rò pé ẹyin tẹ́ ẹ̀ téèyàn bá ba ti ń jẹ́, tẹ́ ẹ̀ tètè ké síta, tẹ́ ẹ̀ tètè pé, kẹ́ ẹ̀ tètè fèsì ẹ̀ kinní kan ẹ̀, Ọlọ́run ó dà fún yín. Ẹ má jẹ́ wọn bá ti ń jẹ́ o. Ẹ má jẹ́ wọn sọ yín sí museum o. Àwọn forefathers, àwọn tó find America, wọ́n kọ́ àwọn èèyàn lẹ́rú náà fi lọ form America yẹn o. Wọ́n kọ́ àwọn èèyàn lẹ́rú náà fi create America prosperity. Èèyàn dúdú, wọ́n dẹ̀ pa àwọn èèyàn run. Ṣe é rí ní North America àti South America, àwọn tó parun bẹ̀ fẹ́ tó 300 million people. As at, mo ka literature kan pé ní North America alone, as at 1500, There were close to 100 million people living on that continent tí wọ́n tán wà independent, tí wọ́n tán ṣayé wọn. Nígbà táwọn Europeans lọ síbẹ̀, tán bẹ̀rẹ̀ sí pa wọ́n nígbà téèyàn ń pa ẹran ìgbẹ́ láti gba ilẹ̀ ní ọwọ́ wọn. Yìí tó kù sí tipátipá náà fi kù 10,000 ẹ̀ náà fi kù 500,000 mọ́ o ní North American continent. In terms of indigenous people, many of them kò sí pure blood gan bẹ̀ mọ́, wọ́n ti whitewash wọn. Ẹ lọ wo n tí recent issue tó ń ṣẹlẹ̀ ní Canada lọ́wọ́lọ́wọ́, where the Catholic Church, àwọn remnant wọn tó kù, wọ́n wá ń sue Catholic Church pé Catholic Church under the Pope was instrumental in the killing of thousands of indigenous people. Ibi tán bá dé, wọ́n bẹ̀rẹ̀ sí gba ọmọ lọ́wọ́ wọn so that wọn ò ní lè kọ́ àwọn ọmọ wọn ní language wọn, wọn ò ní lè kọ́ àwọn ọmọ wọn ní spirituality wọn, so that wọ́n á lè parẹ́. Wọ́n tún wá ń ká àwọn ọmọ yẹn lọ sí inú àwọn churches wọn, seminaries wọn. Wọ́n tún wá ń pa àwọn ọmọ yẹn nípakúpa tán, lọ kó wọn sínú shallow grave. This was how the Europeans took over, created Canada and United States of America. Wọ́n ṣe ṣe nìyẹn, wọ́n dẹ̀ gba ilẹ̀ wọn náà ní ìsìn àwọn ní yes, Canada has the largest bitumen reserve in the world. Àwọn olówó àbẹ̀ àwọn Europeans, English settlers. America, ẹ ò bí America ṣe rich tó, gbogbo resources tó wà ń bẹ̀, látòrí gold, uranium, diamonds, crude oil, gas deposits, all sort of mineral resources. Wọ́n gba ilẹ̀ yẹn ni. Now, nígbà tí wọ́n gba àwọn ilẹ̀ yìí lọ́wọ́ àwọn tó ní ilẹ̀ ẹbẹ̀, tí wọ́n dẹ̀ ń pa wọ́n rẹ́, ṣé ẹ mọ̀ pé wọn ò mọ̀ pé gold wà ń bẹ̀? Wọn ò mọ̀. Many of the time they did not know that they have diamonds. They did not know there was crude oil, torí nígbà tí wọ́n gba ilẹ̀ yẹn ní 15, 1600, 1700, wọn ò tí discover gas, wọn ò tí discover crude oil. So wọ́n ti gba ilẹ̀ yẹn sílẹ̀ later. Ṣe understand? Wọ́n ti gba ilẹ̀ yẹn later kí wọ́n tó mọ̀ wípé this beautiful this resources are very very many in those places. So ilẹ̀ yín, ilẹ̀ agbára yín. Ẹ wo táwọn ọmọ Júù tán lọ ṣe tán ṣe fáwọn ará Palestine lọ́wọ́lọ́wọ́. Now, ilẹ̀ ibi tán gbà ń sìn yìí, gbogbo around that Dead Sea, ó ní natural gas reserve. Nígbà tí wọ́n dẹ̀ gba ilẹ̀ yẹn, tí wọ́n gbà ní close to 70 years ago, 60, more than 60 years ago, 70, 60 to 70 years ago, ṣé wọ́n pè resources yẹn wà bẹ́ẹ̀? Wọ́n ò mọ̀. So tẹ bá láwọn tó kàn fẹ́ gba ilẹ̀, wọ́n understand wípé táwọn bá ti wà nínú ilẹ̀ yẹn, bí Olódùmarè ṣe dá ayé, resources tí ò bá sí ń bẹ̀ tẹ́lẹ̀ gan yóò padà wù ń bẹ̀. Wọ́n understand gbogbo àṣírí yẹn. Ká tún wá lọ sí Australia, New Zealand. Tẹ́ ẹ̀ bá rọ Australia, tí ò bá mọ geography, yóò rò pé wé Europe ní Australia wà. Rárá, àwọn tó dúdú, aborigines, ló ní ibẹ̀. Ní New Zealand, Maoris ló níbẹ̀. Wọ́n pa ìpakúpa sí wọn lára, àwọn òyìnbó, àwọn nǹkan, àwọn Europeans. Wọ́n pè kan ní Tasmania. Wọ́n dẹ̀ lọ fi poison síbi táwọn yẹn ti ń mu omi nínú odò, nínú kànga. Wọ́n dẹ̀ pa àwọn èèyàn. Wọ́n pa close to 300,000 ni wọ́n wipe out láti gba ilẹ̀. Wọ́n wá pa àwọn èèyàn débi pé wọn ò ní èèyàn gan láti gba ilẹ̀ láti gbé bẹ̀, débi pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe decree ní Australia, ní England, ní Scotland nígbà yẹn, around those I was around 1800, 1700, pé gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ̀yìn ẹlẹ́wọ̀n o, tẹ́ pé ẹ ní ju 3 years, 4 years lọ, ẹ ṣí ẹ̀wọ̀n ọbẹ̀ káwọn èèyàn wá máa gbé ibẹ̀, kán máa bọ̀ on some special one condition so that àwọn èèyàn ò lè máa gbé ibẹ̀. It was as nǹkan terrible jù bẹ́ẹ̀ lọ, torí wọn ti pa àwọn èèyàn débi pé wọn ò ní ẹni tó fẹ́ gbé bẹ̀. That was how they took over these lands. That was how they took over these lands from these people. Ẹlòmíì lè wá máa jókòó pé kí ni ń wí gan náà, ṣebí ilẹ̀ Yorùbá ni, kò sí nǹkan kan tó lè kó torí tẹ́ ẹ bá wí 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 fẹ́ lòmíì bẹ́ẹ̀ ni kó ti kàn wé ewé elépo, ó ti kí bọ́tí ni, kò lè gbọ́n ta kan tá à ń wí. Ìwà fi ọ̀rọ̀ Áfíríkà yìí fi ṣe sample. Ṣé ẹ rí ibi tó ń pè ní Áfíríkà, especially North Africa, gbogbo ibi táwọn wò ní Arab world yẹn ní North Africa, countries bíi Morocco, Libya, Tunisia, Sudan, Egypt, Mauritania, èèyàn àwọn Arab kan ló níbẹ̀ o, èèyàn dúdú ló níbẹ̀ o. Mo dẹ̀ sọ fún yín pé Arab expansion sí Africa Ó bẹ̀rẹ̀ ní around 7th AD ní bíi 636 six ṣẹ̀gbẹ́ millennium ní according to Gregorian calendar. So 7th AD ní àwọn Arab náà bẹ̀rẹ̀ sí kó nǹkan ogun pé àwọn fẹ́ wá gba Africa. Ṣé ẹ rí ní táwọn Arab plan ni pé wọ́n fẹ́ take over Africa. Ṣé ẹ rí ẹ gbogbo ilẹ̀ yẹn dúdú yẹn, wọ́n fẹ́ lé wa kúrò bẹ́ẹ̀ yẹn. Ẹ wá wọ bí North Africa ṣe rí, bó ṣe tó, kí wọ́n dẹ̀ pa gbogbo èèyàn dúdú wọn bẹ̀ pátá láti gba ilẹ̀ yẹn. Ṣé ẹ lè ẹ bá rò ní ìsìn, ọmọ tó bá bí ní ìsìn tí ò bá mọ ìtàn, tí ò mọ history ẹ̀, ṣé ẹ lè ever rò rí pé àwọn èèyàn dúdú tó dúdú bíi tiwa, ṣé wọ́n gbé area abẹ̀yẹn rí? In fact, ìgbà tó pa èèyàn dúdú rẹ́ tán, àwọn tó tún ní ẹ̀wà àwọ̀ funfun bíi tiwọn, wọ́n tún pa wọ́n rẹ́. Wọ́n pẹ̀lú àwọn pa àwọn yẹn ní àwọn Berbers. Torí ẹ̀ ní tẹ́ bá lọ Algeria, tẹ́ lọ Tunisia, tẹ́ lọ Morocco, tẹ́ lọ Mauritania, àwọn Arabs òun ni wọ́n tún rule àwọn Berbers. In fact, wọ́n tún subjugate àwọn lára funfun ní tiwọn. Torí ẹ̀ láti mọ̀ pé kò sí tó jẹ́ pan Islamism, ìyọ́mọ̀ ìyá gbogbo Islam, kò sí tó jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ lè jẹ́ Muslims, káwọn kan dẹ̀ tún máa lo ẹ̀yà kán máa fi subjugate yín. So that's why tẹ́ bá lọ Morocco, tẹ́ lọ Tunisia, there is a war ongoing there. In fact, there was a civil war in Algeria táwọn Berbers tí wọ́n ń jà padà pa ẹ̀yin Arab kọ́lẹ́ nílẹ̀ yìí. Àwọn bàbá wa ti wà bí for thousands of years, ẹ̀rẹ̀ wà fẹ́ sọ wá dẹrú. Ẹ má jẹ́ ń tàn yín. Torí ẹ̀ lẹ́ẹ̀fì rí pé Western world, wọ́n support the Arab. Reason ni pé ìwà kan náà ni wọ́n jọ ní, plan kan náà ni wọ́n jọ ní láti gba ilẹ̀ onílẹ̀. Ṣé ẹni tó máa ń pè nǹkan ní international order, global order, global way of doing things, reason ni pé in term mean ni pé it is based on the destruction of other people. Òun ni wọ́n fi ṣe. Ṣé àwọn pé nísìn ẹnìkan arm robber, ẹnìkan fi ìbọn ó fi ń jalè, ẹnìkan fi kùmọ̀ ó fi ń jalè, ó lè ní mẹ́rin àwọn méjèèjì náà. Kí gbogbo wa lọ́la àwọn tó nílẹ̀, mo kí gbogbo ìjòyè, gbogbo ọba, gbogbo àwọn tó ń mí, gbogbo àwọn tí ò mí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.